Ọmọ lẹ́yìn bínú lé.
Ifá ní Ọya, àsọtẹ́lẹ̀ ti wà nígbà náà pé Ọya ń padà bọ̀ tí wọ́n bí níbi Ọya. Ifá ni wọ́n ti wá bí Ọya náà níbi ènìyàn.
Èṣù bí yìí tó ń wò ó àríjẹ mọ̀dàrú ni, ṣùgbọ́n ṣe tí Ọya dé ìmọ̀ràn rẹ̀ dòfo.
Káì káì káì, wọ́n sọ bá ma.
Ọ̀tá mi dà.
Ọya o, gbogbo àrùn ni kò máa ṣe ọ́, orí ó máa dùn ọ́, kẹsẹ̀ ó máa dùn ọ́, kára ó máa dùn ọ́.
Ọya bá gbogbo rẹ̀ dàrú. Tó bá ti jẹ́ nìkan, kò sí tí lè ṣe.
Gbogbo tí ìbáyé gbọ́dọ̀ dàjẹ́.